Fẹ́ bá ẹ ní gbólóhùn.
Ṣé gbólóhùn àsọ? Ká kọlu ara wa, kájọ yá kọlu ara, kájọ yálura wa.
Tó bá ti máa ní kí èèyàn fún mọ́tò, ṣé kò sí driver ń bẹ́ àbí gate man nìyẹn? Ó ṣe jẹ́ mi, why me? Ọmọ yín ni mo jẹ́.
Tó bá jọmọ mi.
Ìwọ mú yẹ kó.
Kí ni ọmọ ẹni máa fi ṣe ká?
Bọ́lá blue. Yeah.
Ibi ti sú mi, mi ì fẹ́ gbé bímọ.
Ilé bàbá ẹ ni.
Ìwọ nìkan lọmọ mi. Tí n bá sọ ẹgbẹ́ kò ní da fáwọn tó bí ẹ sìn, ṣé ò ní mò ń rú sáwọn àna?
Àtìgbà tó ti wọnú ilé ló ti sọpọlọ ẹ nù.
Èmi sọpọlọ tèmi nù. Ṣé gbọ́dọ̀ wèrè lẹ́nu olórí ẹbí wa?
Definitely there's something you're not telling me. Ta ni máa yẹn nínú life mi?
Iṣẹ́ ẹ nìyẹn. Nǹkan tí mo fẹ́ kó jáde nìyẹn. Kí ní burúkú tó lọ gbẹ́nu ẹ̀ tó fún àhàlẹ̀ mọ́ mi lẹ́ẹ̀kan yẹn, òun ni mo fẹ́ kó jáde.
Big Madam and Damilare na outside dem sleep.
Wàláì.
Overnight.
Wàláì tàláì. Mi ò rí ìyá àtọmọ kan máa ráre rí ní rùsímùdù yẹn. Bá ní kárí kọ́dùn wọn.
Ẹ̀sìn dé.
Join this weekend on Premium TV.
Adekaz